Ẹ̀yin ní ọmọ Yorùbá Nation yìí, ẹ wá pariwo títí, ẹ bá síwájú lórúkọ jẹ́ lórí social media. Á gbogbo yín ẹ̀ ní látúbọ̀tán rè látòrí Sunday Adéyẹmọ Ìgbòho, jẹ́ pé ìwọ ló ń kàn àwọn views ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórí media láti máa ba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lórúkọ jẹ́, láti máa ba ìjọba lórúkọ jẹ́, láti máa rí pé tó lẹ́pẹ́ tó ń torí ẹ̀ ba ìjọba lórúkọ jẹ́ nítorí aburú ọwọ́ tiẹ̀ ni. Ìwọ mọ àlè tí wọ́n ń pè ní local. Ẹ bá mi tẹ love, like and share, dákun. Gbogbo ẹ̀yin puppy, ẹ̀yin ajá tẹ wá kóra yín bọ́ta, àsìkò ọ̀rọ̀ ń bọ̀, àsìkò ọ̀rọ̀ kù díẹ̀ káàtó. Ihun tó lè mú yín bọ́ nínú ọ̀rọ̀ yìí ni pé a little time tó kù yìí, a mọ̀ pé campaign after election ni o, kò ní àǹfààní kan tó fẹ́ ṣe mọ́ o. Ṣùgbọ́n tí ẹ bá máa bọ́ta lẹ́yọ̀ kọ̀ọ̀kan, kẹ́ máa tọrọ àforíjì lọ gbogbo ọmọ Yorùbá tẹ convince. Tí ẹ bá máa bọ́ta lẹ́yọ̀ kọ̀ọ̀kan, kẹ́ máa tọrọ àforíjì lọ gbogbo ọmọ Yorùbá tẹ convince. Tí wọ́n bá fi lè dìbò governorship election tán níjọ́ 8, tí ẹ bá bọ́ta lẹ́yọ̀ kọ̀ọ̀kan kó tó tójọ́ 8, tí ẹ bá bọ́ta, orí media yà gbóná mọ́ yín. Ṣe mọ̀ pé ó pọ̀ nínú èèyàn ọmọ àlè yẹn tí mo bá sọ̀rọ̀ wọn náà wọn, tí mo bá yín sọ̀rọ̀ wọn náà wọn pé àníṣe ẹ jẹ́ ká lé akátá lọ náà, ẹ jẹ́ ká ọmọ Yorùbá ṣera wọn lóṣooṣù ọwọ̀, ẹ jẹ́ ká ọmọ Yorùbá ká gba agbára yìí náà kó tó di wípé a ti bẹ̀rẹ̀ sí ní pariwo Yorùbá Nation. Ṣé Yorùbá Nation yín ṣe wá lè rò máa bá yín dá sí mọ́? Ṣé máa bá yín dá sí mọ́? Torí pé a sọ fún yín gbà náà pé ẹ jẹ́ kí gbogbo wa jọ support bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Tá bá jọ support bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí bàbá wa bá débẹ̀, àjọ máa pariwo Yorùbá Nation. Ṣé pé nísìnyí tẹ̀yìn wá support wa, àwọn tó support náà, a kí wọn, a dúpẹ́ lọ́wọ́ wọn o. Bó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni wọ́n ní voters card, ṣùgbọ́n ṣe báwọn ṣe sì jáde bí àwọn Awíkòǹkò, àwọn alápinni, àwọn sì jáde. Àní mo tún rí ọmọ àlè kan, ọmọ àlè wèrè tó máa ń bọ́ ṣọ́ọ́lẹ̀, ọmọ wèrè yẹn, ó tún sọ níjọ́ election pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, dúpẹ́ lọ́wọ́ yín o. Sunday Igboho ní ká máa kí yín, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ jẹ́ ojúlówó ọmọ Yorùbá tí ẹ jáde láti lọ dìbò. Tó gbólórí burúkú ni wọ́n máa lè tọ́ pé ní Saheed rẹ̀ yẹn, tó gbólórí burú ni. Ó tún jáde, ó tún sọ pé àwọn ń dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tí wọn ò lọ dìbò. Tó gbàgbé pé ẹ̀tọ́ ìlú ni kò dìbò lásìkò election. Ṣó gbàgbé pé tí ìlú bá wá di pé ìlú ò dáa, kí ni right tẹ máa ní pé kẹ́ sọ pé ìlú ò dáa nígbà tẹ́ ẹ dìbò? Ẹ̀tọ́ tó yẹ kẹ́ ẹ fún ìlú, ẹ fún ìlú, ẹ fún ìlú lẹ́tọ̀ọ́ tó yẹ kẹ́ ẹ fún ìlú. Hello, hello, wàlúùmù salam. Hello, àwa nìyẹn. Mo wà lórí live program, máa pè yín tí báyìí tán. Àmì mo wà lórí live program, máa pè yín later. Ẹ̀tọ́ tó yẹ kó fún ìlú, ṣé wọ́n fún ìlú ni? Ó fún ìlú ní ẹ̀tọ́ tó yẹ kó fún ìlú. O tún wá ní àyà láyà. O tún, mo ti fẹ́ download fídíò yẹn o, torí pé o wá sọ̀rọ̀ kan nínú fídíò yẹn. Ó ní pé gbogbo táwọn ń sọ fún àwọn èèyàn, àgbà yahoo Sunday Igboho ló ní káwọn máa sọ fún àwọn èèyàn. Kò sí wàhálà, ò lè dínà yẹn mọ́, because mo rí pé over allegation kan bàbá aládùn bọ́ọ̀yì tó máa ń ṣe comedy yẹn, ipe gbogbo ohun tẹ́ ń sọ o, láyé láyé ẹ̀ kó má sọ̀rọ̀ mọ́ o, tó pé Sunday Igboho ló ń ràn yín. Kò sí wàhálà, ẹni tó ń ràn yín yẹn máa padà jáde, ó máa sọ fún gbòòrùn ràn yín iṣẹ́. Nígbà tí media bá jọ gbóná mọ́ gbogbo yín, tí media bá gbóná mọ́ yín, ẹ̀ẹ́dẹ̀ rí ṣe ní àsìkò yìí, ẹ wá rí nǹkan tó máa padà wá ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń ba ìjọba jẹ́ lórí social media, tẹ́ ń bú ìjọba, tẹ́ ń ba ìjọba, tẹ́ ń corrupt ìjọba lórí social media, tẹ́ ń ba orúkọ Nàìjíríà jẹ́, ẹ mọ nǹkan tó máa padà ṣẹlẹ̀. Ẹnu mi kọ́lẹ̀ ti máa gbọ́. Ẹ máa ní nǹkan tó máa padà ṣẹlẹ̀. Ṣóyè yín? Ẹ máa ní nǹkan tó máa padà ṣẹlẹ̀, torí pé a sọ fún yín ní kọ̀kọ̀, a sọ fún yín ní bàbá, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ kí a gbé Yorùbá débẹ̀. Ṣẹ́yìn náà rí ń sìn Ẹ wá ń parọ́ Yorùbá, àwọn Haúsá ò ní gbélẹ̀, àwọn Haúsá ò ní gbélẹ̀, àwọn Fúlàní ò nádéhùn. Mo lè sọ fún yín pé mo ní Fúlàní better ọmọ Yíbò o. Ẹ̀yin wá lọ collabo pẹ̀lú ọmọ Yíbò, ọmọ àlè eléri burúkú tó ń pè ní Kóìkì, eléri burúkú máa ṣàǹfààní, ọmọ àlè international 419 yẹn. Jẹ́ pé àwọn PDP ni wọ́n ṣiṣẹ́ fún, tó ń parọ́ òṣì fẹ́yìn tẹ̀wá lórí social media. Ṣẹ́ni Kóìkì yẹn náà, ẹ̀wọ̀n nìyẹn máa kú sí pẹ̀lú gbọ́dọ̀ ẹ̀wọ̀n ní Kóìkì máa kú sí. Kóìkì, lọ kọ́ sílẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ, ẹ̀wọ̀n ló máa kú sí, torí pé ìjọba orílẹ̀-èdè United UK gan ò fa ìgbà kí èèyàn máa bú ìjọba. Ìjọba gan ò fa ìgbà kí èèyàn máa bú ìjọba. Gbogbo ohun tó ń sọ nípa nínú pé ọjọ́ tó ṣe fídíò pé ẹ máa burn Nigeria Embassy, ó wà nílẹ̀. Gbogbo fídíò tó ń ṣe tó kọ́ ẹ máa dà lúrú, gbogbo ẹ̀ ló wà nílẹ̀. Má worry, ṣùgbọ́n Kóìkì, má worry, àti wọ àti local yahoo ẹ̀gbọ́n ẹ̀, bọ̀dá ẹ̀ tó ń rán iṣẹ́, àsìkò ọ̀rọ̀ kù díẹ̀, so that irọ́ tẹ wá ń pa pé àwọn Haúsá ò ní gbélẹ̀, Buhari ò ní gbélẹ̀, ojú yín ló ṣe báyìí o. Ọ̀rọ̀ tí mo wá ń sọ lẹ́ẹ̀kan kó jẹ́ pé network yẹn dàrú, mo ní to my surprise, wọn ò tí ì búra fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Buhari ti ń respect Tinubu. Buhari ó ti ń respect Tinubu. Ẹ̀yin ò rí fídíò tó jáde ni níbi tí wọ́n ti ń interview Tinubu, Buhari dẹ̀ dúró sẹ́yìn Tinubu báyìí. Fídíò jẹta ni o. Buhari dẹ̀ dúró bọ́dẹ̀ káwọn gbéra báyìí, débi wípé àwọn journalist tó fẹ́ béèrè béèrè lọ́wọ́ Tinubu, wọ́n ń béèrè lọ́wọ́ Tinubu pé kí ló rí sí àwọn opponent party. Can you believe pé Buhari fún ara ẹ̀ ló sọ̀rọ̀ pé